Ẹ̀tanú pé mo jẹ oyè Mayegun ló bí gbọ́yìí sọ̀yí ọ̀rọ̀, Kwam One ló wí bẹ́ẹ̀. Ẹni tí ń ṣe gbajúgbajà olórin fújì ní lẹ́ni tó tún jẹ́ Mayegun fún gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, èèyàn King Dr. Wasiu Ayinde Marshall, òun náà ni wọ́n ti ṣá ọ̀rọ̀ kan síta nínú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí wọ́n ní pẹ̀lú ẹni tí ń ṣe aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Ovation, ìyún Olóyè Délé Mọ̀mọ́dù. Òun náà ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sì fa kò mọ́ òkun rẹ̀ yọ wípé kò sí ìfẹ́ kọ̀ọ̀kan kankan láàrin àwọn àti olórí Badirat, ìyún ọ̀kan lára àwọn olórí Aláàfin ti ìlú Ọ̀yọ́. Tí ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé lẹ́nu lọ́lọ́ yìí nínú oṣù kínní ọdún 2020 tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni wọ́n fi King Dr. Wasiu Ayinde Marshall jẹ oyè Mayegun gbogbo ilẹ̀ Yorùbá ní ìlú Ọ̀yọ́. Àmọ́ lẹ́yìn ìgbà tí King Dr. Wasiu Ayinde Marshall ti jẹ oyè Mayegun gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, òun náà ni àwọn ọ̀rọ̀ kan lóríṣiríṣi léyìí tí ó jẹ́ bí ìròyìn eléyìí tí ó ń jáde láti rédíò tí ò láńtẹ́nà, léyìí tí wọ́n ń sọ wípé King Dr. Wasiu Ayinde Marshall, wọ́n ní àwọn nǹkan kan ṣe pẹ̀lú ẹni tí ń ṣe olórí Badirat, ìyún ọ̀rọ̀ bíi ìfẹ́ ìkọ̀kọ̀. Nígbà tí King Dr. Wasiu Ayinde yóò máa sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ léyìí tí wọ́n ní lórí Instagram pẹ̀lú ẹni tí ń ṣe aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Ovation, ìyún Olóyè Délé Mọ̀mọ́dù, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ wípé àìní ìbẹ̀rù Ọlọ́run àti pé kì í ṣe gbogbo ẹ̀dá tí ń lọ sí mọ́ṣáláṣí tàbí lọ sí ṣọ́ọ̀ṣì náà ló níbẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin oníròyìn, àní ẹ mọ́ ṣiṣẹ́ yín, àmọ́ tẹ́ bá tiẹ̀ wá ṣiṣẹ́ yín gan, ẹ máa wádìí òkodoro ọ̀rọ̀ dájú kó tó di wípé ẹ mọ̀ gbé ìròyìn náà síta.
A few days ago, I suddenly saw on social media Wasiu did this and that and that, and the name of my father, the Alaafin, popped up. So I'm the kind of person that God has blessed me with access. Access, if you ask me, my biggest asset is access to people. And they trust me that I'm not a journalist who wants to cool anybody down. So I called Baba. I said, "Ah, is it true that you and Wasiu are fighting?" And he said, "No." We spoke for almost 1 hour. We spoke on everything. I've not spoken with him for some time, but we speak from time to time. I visited him after his 80th birthday in Oyo and all that. So spoke with the Olori in question. So, but how come, what do you think is responsible for your name coming up in this kind of monumental scandal?
You mean me?
Yes, sir. Why? Why do you think people will drag you and your father like that? Because Baba was worried that, yeah.
Number one. Number one, whoever started this very malicious kind of a talk, they were enemy of a good society. Enemy of a good society, you do not say because you have hatred for someone and in the corner of your house, you just come up with a story, you fabricated a story. Ọmọ Yorùbá gidi ni mí. Ọmọ Yorùbá tó ń bí nílé rere, tó ń bí nílé ọlá, tó mọ nǹkan tó ń jẹ́ ìpìlẹ̀ àti ìṣẹ̀dá. It will be a taboo for me to ever think such a thing will click anywhere on my head. Nígbà tá a ṣépè fún mi, nígbà tá a fi mí gégùn ká fi mí ré, kò lè ever possible. Olórí tó ń sọ yìí, gbogbo lórí àwọn baba Aláàfin mi ní orí ọ̀fẹ́ àti ẹ̀ tí mọ gbogbo wọn. Bóyá bí ti rí wọn largely kò kọjá ìjọ tí mò ń joyè, mo jẹ Máyégún. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá rí bàbá ní occasion, tí bàbá bá grace occasion, tí n bá máa pọ́n wọn lé níbi ọlá. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan of recent ní Ẹ̀pẹ́ tí mo rí ọmọọba àti ìkànnú àwọn olórí ọba ní kò possible. Bóyá ní Èkó tí n ti ṣeré kan, tọmọ kan, ọmọbìnrin kan, Lọ́ládé ṣe, tó ṣe ìyàwó, I mean tó ṣe birthday rather, yes, tí mo rí ọmọ ọba skimẹ̀, Honourable tó wà ní Federal House of Reps l'Abuja àti Deleke àti àwọn ìyàwó wọn. Bóyá location kò possible. Bí wọ́n bá wọ́n ní bí wọ́n bá ń jẹun, ó ṣọ́ra láti má jẹ ìjẹkújẹ. Èèwọ̀ ní èdì ní. Ṣùgbọ́n hatred Wàsíù jẹ Máyégún, Wàsíù ò jẹ Máyégún làwọn ẹlòmíì gbé débẹ̀. A padà discover pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà la tún rí post báwọn kan ń disagree pẹ̀lú àwọn, even with Esabod, pé ẹnìkan ló sọ fún àwọn pé kinní kan, ẹnìkan ló ṣe kinní kan. Ìṣẹ̀dá wa a níbẹ̀rù tó ń jọ́ lọ́wọ́n ọba ni. Kì í ṣe gbogbo èèyàn tó ń lọ sí church àti mọ́ṣáláṣí ló bẹ̀rù Ọlọ́run. Tó wáyé pé lóòótọ́ àbẹ̀rù Ọlọ́run, tí ò bá ń ṣe pé ṣe ni majority of àwọn tó ń pariwo báwọn ń lọ mọ́ṣáláṣí àti church, tí ò bá ń ṣe pé ṣe ni wọ́n kàn ń lo orúkọ Ọlọ́run láti fi gbà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ń ṣọba àbòsí, kìdẹ́ ń ṣọba ẹ̀tàn. Bí ò bá jẹ́ yẹn, ó yẹ kí bẹ̀rù Ọlọ́run, kí bẹ̀rù tiẹ̀ mú any individual láti rò pé òun lè gbẹnu sókè sọ̀rọ̀ sí àwọn ọba aládé ní society wa débi nǹkan ẹ̀gbin àti ìdọ̀tí. Bẹ́ẹ̀ bá like Wàsíù jẹ Máyégún, nǹkan náà bá kọ́ mẹ́ta, Ọlọ́run ti kọ́, kò sí nǹkan tẹ́nibọ́dí lè ṣe sí yẹn. Ọlọ́run ọba ló ń pín nǹkan, kì í ṣe agbára ọba nìkan. Gbogbo ń dáadáa tó bá bá ṣe ní ìgbà tí Ọlọ́run ọba fẹ́ kó rí bẹ́ẹ̀ ni lọ́ba ṣe ṣe bẹ́ẹ̀. Kò ṣáà lè jẹ́ Wàsíù nìkan ló wà láyé. Àwa ní sọ pé nítorí pé a fẹ́ bà ti ajá jẹ́, ká wá fún ajá lórúkọ míì tí ò ń ṣorúkọ ajá. Ọmọ ayé burú. Ọ̀dọ̀ ayé lèmi ti mọ̀ pé tí èèyàn bá jẹ ẹ̀pà, epo ẹ̀ tó yẹ kí wọ́n kàn fi ẹ̀lẹ̀ kàn fi gbájọ kàn tó dànù, wọ́n máa kàn jùlẹ̀ ẹni àrùn ni. Ọlọ́run ọba ò fẹ́. Nǹkan kan wà tó ń pè ní èpè tí èèyàn kankan ò lè rèé. Àwọn kan ń pè ní karma, àwọn kan ń pè ní ìjìyà Ọlọ́run. Béèyàn bá sọ̀rọ̀ sí ẹ lénìí, tó bá rò pé òun ti sọ gbé, ó rí i pé à ń sọ bẹ́ẹ̀ nígbà tí nǹkan ò bá jẹ́ bẹ́ẹ̀, orí ẹ̀ máa bìyàn. Ṣé kí wọ́n parọ́ mọ́ra mi nǹkan tí mi ò wá mọ̀ tí mi ṣe? Ọ̀rọ̀ mi wà tó bá sọ mi ìtẹ̀ máa ń yà sí mi ní rí àfẹ́nìkì, torí pé nígbà tẹ́yìn tẹ́ jẹ́ original journalist, tẹ́ train fún, tẹ́ ẹ̀ dẹ̀ ti handle profession yẹn nicely through many medium, different ways, tí ẹ ṣe àwọn nǹkan tí ó yẹ ká ẹ ṣe in the new trend, oríṣiríṣi àwọn èèyàn ló máa wá sí díẹ̀. A trained journalist tí wọ́n kọ́ tó gbọ́n àárò lẹ́ẹ̀mejì kó tó máa ṣe story ìfọ́jẹ. Lóòótọ́, journalist tó bá rí story, they want to use it, either negative or positive. Story is a story and is subject to usage. But àwọn tí wọ́n ṣe investigation, wọ́n ṣe nítorí kí wọ́n má bàa lọ fall sí òfin, kọ́ má lọ tẹ òfin mọ́lẹ̀. Libel, kí wọ́n sọ nǹkan tí ò ṣẹlẹ̀, pàápàá jùlọ èyí ta tún wá rí láti bí ìjẹta tó ń post káàkiri, ẹnìkan ló sọ pé, ẹnìkan ló sọ pé, ẹnìkan ló sọ pé. Ṣé n ta fẹ́ fi dógun sí society rèé? Wàásù ti jẹ Máyégún, Ọlọ́run ló kọ́ fún. Àyàfi ká gbà ká dẹ̀ máa ṣe dáadáa lọ. Kì í ṣe bí pé ká fẹ́ ba tiẹ̀ jẹ́. Bí wọ́n bá sápamọ́, tó bá lóun máa ba tèmi jẹ́, tó bá bàjẹ́, kí ló fẹ́ gbà nídìí ẹ̀? Èèyàn oníbẹ̀rù Ọlọ́run ni. Àwọn nǹkan tí ò lè ṣẹlẹ̀, tí ò possible, pé wọ́n sì kó dijú kó là, kó tún dijú kó là. Ọmọ Yorùbá gidi lèmi, ọmọlé ọba ni mí, ọmọlé ọlá ni mí. Ọmọlé ọlá kò gbọdọ̀ bọlá jẹ́. Àwọn tí ò ń ṣọmọlé ọlá náà kíá láti bọlá jẹ́. Ọlọ́run bàjẹ́ lọ́wọ́ èmi. That's the only thing I will say.
K1 the ultimate. K1 the ultimate. Ọmọ ojúṣàgbọ́lá, ọmọ ojúṣàgbọ́lá, ọmọ ojúṣàgbọ́lá, ọmọ ojúṣàgbọ́lá, ọmọ ojúṣàgbọ́lá ọ̀gá ọ̀jì. Ọmọ òkóbì fọ́ṣà, kórì, ọmọ òkóbì fọ́ṣìkà, kójìká ó fẹnu rẹ̀ wúre.
Gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀, gbogbo ohun, gbogbo ẹ̀, gbogbo ohun, òtúrà rẹ̀ ga lóde o. Máyégún o, òtúrà rẹ̀ ga lóde o. Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, ọmọ ojúṣàgbọ́lá ọ̀gọ́ọ̀jì, ọmọ ògbóbì kójìkà, kójìkà ó fẹnu rẹ̀ wúre, kójìkà ó fẹnu rẹ̀ wúre. Máyégún tilẹ̀ Yorùbá pátápátá, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá.
Ọmọ tí ò gbà ó ti ń bọ̀.
Ọmọ ládé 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 ládé, ọ̀rẹ́ ẹlẹ́kọ̀ọ́ sí mẹ́sàn.
Kí máa ìjókòó ẹni tó gbé báàgì kó jókòó.
Ọ̀túnba, ẹ ti dí wa lójú o. Ọ̀túnba, ẹ ti kọ́ sínú fídíò.
Sí Máyégún lọ́rùn báyìí o. Wọ́n ti gbé dàlé lọ́wọ́ o. Wọ́n ti gbé dàlé Máyégún lọ́wọ́ o. Máyégún general, wọ́n ti gbé dàlé lọ́wọ́ o. Olórí wa, Ọ̀túnba Awókọ̀rọ̀, àti wọ́n pé wọ́n kọ́ àbọ̀sárí wa. Thank you so much.
Ẹ jẹ́ ká ṣe kábíyèsí fáláàfin. Wọ́n ti já ewé oyè lórí K1 The Ultimate tí gbogbo yẹn máa pè báyìí nísìnyí, Máyégún the General. Ẹ dákun, ẹ jẹ́ á pàtẹ́wọ́ tó láyọ̀.
Gbogbo èèyàn pátápátá, wọ́n ti dá owó oyè lé bàbá wa King Wasiu Ayinde Marshal, tí gbogbo wa ti mọ̀ sí láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, Máyégún general, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá ti lé gbogbo wa, ẹ jẹ́ ká ṣe kábíyèsí fún bàbá wa tí wọ́n dáwọ́ oyè lé wọn lórí o. Ẹ bá wa ṣe kábíyèsí fún bàbá yèyé o. Mi ò gbọ́hùn yẹn, ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Láì ní dènà pẹ̀lú àti èdè, Máyégún kí gbogbo àwọn lọ́balọ́ba káàkiri gbogbo ilẹ̀ Yorùbá láti Ọ̀yọ́ wọn débí dé bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, lọ sí gbogbo ìpínlẹ̀ Ògùn, tó fi dé ìpínlẹ̀ Ọ̀ṣun, tó fi dé ìpínlẹ̀ Èkìtì, tó fi dé ìpínlẹ̀ Oǹdó. Lẹ́yìn eléyìí.
Ọmọ gbọ́dọ̀ wọn àbíbọ̀lá ọba ẹyẹ. Olórí ìwáyé, olórí ìwà jọ̀wọ́ o. Àjẹ́ olórí ìwáyé, olórí ìwà jọ̀wọ́ o. Ìwọ la wá lójúlé, ìwọ la wá fẹ́.
Mr. DJ, Mr. DJ, thank you very much.
Ayẹ̀kú jẹ́ wáyé, kò má má dà wọ́n, ara máa ń bí wá sí ìlú, àbíbó lọ́wọ́ ẹ̀.
All right, thank you.
Àti níwùlọ bá ẹranko, ọmọ gbọ́dọ̀ wọn, ìníwùlọ bá ẹranko. Olórí ìwáyé, olórí ìwà jọ̀wọ́ o, ìwọ làwa lójúlé.
S1, all the way from Ogun State, Ìjẹ̀bú-Òde. Akiyi S1, thank you for coming.
Tó máa padà wá o, ọmọ gbọ́dọ̀ wọn, àbíbó lọ́ba ẹyẹ.
Lẹ́ẹ̀kan sí Àràkòyí tilẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ ni àkí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ náà ni a kí àwọn náà.
Kúlẹ̀ ṣàkó ẹ tọ́jú Aláàfin o, kádépẹ́ lórí kí bàbá pẹ́lẹ́ sí i, kíjọ ìmáa kú òde ìlú tòun àbóyún lé wọn bí ti bí ti rẹ̀ lásìkò àtọ̀dá o ìmọ̀ àgbẹ̀ ìfọ́. Àwọn ilé omi ìfàyà ìdè lóko kópa lé ẹ̀jẹ̀ yìí ti kó pèrò lọ́jọ́ tẹ́lẹ̀ bá pẹ̀lẹ́ àwọn òní sinmi láyé wọn lọ́jọ́ tẹ́lẹ̀ bá pọ̀nà àwọn òní rìn ní títì o. Àtọ̀dá làmì, àtọ̀dá làmì, àtọ̀dá làmì. Alọ́lọ́dún wọ́n pè mo bá ẹ lóore, mo pè ẹ́ lórúkọ. Ṣé bó kọ̀nà ọba aládé o, kábíyèsí ẹ̀ Aláàfin ọba, kábíyèsí ẹ̀ Aláàfin. Ikú bàbá yèyí ọba, bàbá ẹ̀ ọba, ọmọ tó bá bí ọba lọ́la o, bàbá ẹ̀ tó bá rọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin, tó bá rọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ ọba Adéyẹmí. Ají ṣe bí Ọ̀yọ́ láàárín, ají ṣe bí Ọ̀yọ́ láàárín, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan, ají ṣe bí Ọ̀yọ́ láàárín. Ṣe ọlọ́lá olùkú ewu ládìgbò olùkọ́ àti òkúta méjì
Bá bàbá ìkúrọ̀.
Ṣọlá yọ̀mí
Yọ̀mí yọ̀mí
yọ̀mí
yọ̀mí.
Àkọ́bí adé mìíràn jùlélé jùlélé èkúté ilé jùlélé olókìní ẹ̀sán mú. Tó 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 láyíwọ̀lá àkọ́bí adé mìíràn yóò jẹ gbèsè kún gbèsè ní aláàárù tó lóun ó kọ balẹ̀jọ́ yóò jẹ gbèsè kún gbèsè ní. Tó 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 láyíwọ̀lá àkọ́bí adé mìíràn ọwọ́ wa ló dé sí ìwé tẹ̀.